Hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A gbé Ọlọ́run wa ga tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá
We exalt God for the grace He has given us
láti wà láyé títí di àkókò yìí.
to be alive at this extent.
Ọlọ́run tí ò jẹ́ kí ibùsùn wa ti dibojì wa.
God who has not converted our bed to a graveyard.
A gbé ara wa ó ṣe é gbé láàárọ̀ yìí.
Our bodies are working proper.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to His name.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed, let's praise the Kings of Kings.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ máa kọrin pé.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. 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 Èmi dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ó yá. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Àtàbàtúbú Olódùmarè bàbá o. Ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Kọ́ ní ìgbà kan sí i. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Gbogbo àwa tá a ti rí àánú Ọlọ́run gbà
For those who have received the mercy of God from the beginning of this year,
láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, Mo fẹ́ ká jọ kọrin kan nínú ìwé orin wa.
I want us to sing a song from our hymn books.
Orin tó popular tí gbogbo wa máa ń kọ ni.
It's a popular song we sing together.
Ẹ máa fi gbogbo ipá àti agbára yín kọrin yẹn.
Sing it with all the strength you can gather.
Orin tí ẹ̀mí Ọlọ́run fi sí mi lọ́kàn ká fi bẹ̀rẹ̀ àdúrà wa nìyẹn.
It is the song the Spirit of God has laid in my heart.
Hymn 117
Hymn 117.
nínú ìwé orin African Church, hymn 117.
African Church Book, hymn 117.
Àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa.
We give thanks to God.
Àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni ṣòwò yanu
Ayérayé, a gbé orúkọ rẹ ga láàárọ̀ yìí.
Rock of Ages, we exalt your name this morning.
Nínú orin a ti dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ.
In songs, we return all glory to your name.
Nínú orin a ti fi ẹ̀mí ọpẹ́ hàn sí ọ.
In song, we show appreciation unto you.
Olúwa, tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Bí a ti ń lọ nínú àdúrà òwúrọ̀ yìí, ẹ nawọ́ agbára láàárín wa.
As we go in this morning prayer, manifest your power.
Ohun tẹ́yin nìkan Ọlọ́run lè ṣe,
What only you, God, can do, do it in our midst.
ẹ ṣe láàárín wa. Nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa láàárọ̀ yìí, Olúwa wa ṣiṣẹ́.
In the life of everyone here, Lord, do wonder.
Ṣàmì dáadáa, Olúwa wa ṣiṣẹ́.
Lord, come and move.
Ògo ní forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ ká jókòó fún ìṣẹ́jú díẹ̀.
Let's sit for a few minutes.
Lẹ́ẹ̀kan sí, mo kí wa pé a ò wojú ọjọ́, a ò wo ti òjò tó ń rọ̀, a dẹ̀ farahàn nínú àdúrà yìí.
Once again, I appreciate everyone of us who do not consider the weather and manifest in this prayer.
Ọlọ́run tẹ́ ẹ wá wá
God, whom you have come to seek, shall surprise you.
yóò yà yín lẹ́nu. Àkọlé àdúrà wa láàárọ̀ yìí ni mo pè ní
Our prayer is titled this morning, Lord, intervene to my case.
Olúwa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi. Olúwa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi.
Lord, intervene to my case.
Bí a ti ń gbàdúrà, mo gbóhùn ẹnìkan tó sunkún.
As we were praying, I heard someone crying.
Mo dẹ̀ wò rárá láàárín wa pé mi ò rẹ́ni tó ń sunkún.
And I checked within us, I find no one crying.
Ẹ̀mí Ọlọ́run fi yé mi pé ẹnìkan ń sunkún sínú lórí ogun tó ń là kọjá.
The Spirit of God told me someone is weeping secretly over his battle.
Ó ní ìránṣẹ́ mi ò ṣe sọ fún un pé kémi Olúwa ó ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀.
Said, son, why not tell me to work on his life?
Fẹ́ kó gbé ọwọ́ méjèèjì sókè wá ní bàbá mi o.
Say, my Father,
Dìde kó o ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi.
arise and work for my sake.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Bàbá mi o.
My Father,
Dìde kó o ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi.
intervene to my case.
Dìde kó o ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi.
Intervene to my case.
Lórí ohun tí mò ń là kọjá.
Over that which I'm passing through, Lord, arise and intervene to my case.
Olúwa dìde kó o ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi. Ògo ní fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody.
Ìwé wòlíì Àìsáyà orí 43, Àìsáyà 43 verse 13.
Isaiah 43.
43 verse 13.
Isaiah 43:13.
Mo fẹ́ kí gbogbo wa ṣí Bíbélì síbẹ̀ kó dẹ̀ falà sí nínú Bíbélì rẹ.
I want us to open our Bible and take note of it. Isaiah 43:13.
Ó kà báyìí pé lóòótọ́ kí ọjọ́ kí ó tó wà, èmi náà ni.
That read thus.
Kò sì sí ẹni tó lè gbani kúrò lọ́wọ́ mi. Èmi ò ṣiṣẹ́, ta ni ó lè yí padà? Ọ̀rọ̀ Olúwa nìyẹn o.
That is the word of God for us.
Olúwa ní lóòótọ́ kí ọjọ́ kí ó tó wà,
Say, before the day, I am, I am.
èmi náà ni. Kò sí ẹni tó lè gbani kúrò ní ọwọ́ mi.
No one can deliver out of my hand.
Èmi ò ṣiṣẹ́.
I will work.
Ta ni ó ṣe kí ni o?
And who shall
Ta ni ó lè yí padà?
let it?
Olúwa ti pinnu láti ṣiṣẹ́ lórí ayé ẹnìkan láàárọ̀ yìí.
The Lord has decided to work on someone's sake today.
Ọ̀tá ò sì ní dá a dúró.
And the enemy will not stop it.
Mo ní Olúwa ti pinnu láti ṣiṣẹ́ lórí ìgbéyàwó rẹ.
The Lord has decided to work in your marriage.
Ó ti ṣetán láti ṣiṣẹ́ lórí àwọn ọmọ rẹ.
He has decided to work on your children.
Kò dẹ̀ sí agbára òkùnkùn kan tó máa dá a dúró.
No power will stop them.
Ẹ já wo Isaiah 42 ká tó lọ gbàdúrà.
Isaiah 42.
Isaiah 42 verse 14 and 15a.
Isaiah 42.
Láéláé mo fẹ́ kí gbogbo wa ṣí Bíbélì yẹn síbẹ̀ kí wọ́n tó kà á.
Let's open our Bible there before we read.
Kó dẹ̀ tún falà síbẹ̀.
And take note of that scripture.
Tí Olúwa bá rán ọ̀rọ̀ jáde báyìí, a máa lo ọ̀rọ̀ yẹn fún ogunlọ́gọ̀ ènìyàn.
If the Lord sent forth his word, he will use that word for multitude of people.
Ìwọ tó rí àmì ńlá ṣe, Olúwa yóò lo ọ̀rọ̀ yẹn fún ọ.
If you can say amen, the Lord shall use that word for you.
Isaiah 42 verse 14 kí ló sọ? Láéláé ni mo ti dákẹ́, mo ti gbé jẹ́, mo ti pa ara mi mọ́ra. Ṣùgbọ́n nísinsìnyí, lórí ọ̀rọ̀ ayé rẹ, èmi ò ké bí obìnrin tí ń rọbí. Yes. Èmi ò parun. Irọ́, èmi ò sì gbé mi gan, èmi ò sì gbé mi lẹ́ẹ̀kan, and I will devour him. Èmi ò sì gbé mi lẹ́ẹ̀kan náà. Ogun ayé rẹ yẹn lẹ́ẹ̀kan náà, Olúwa yóò gbé mi.
The Lord shall devour your battle once.
Àwọn tó ń ṣàmì ò wá lónìí.
Amen is not loud enough.
Ogun ọlọ́jọ́ pípẹ́ yẹn kó o tó kúrò nínú ìpàdé àárọ̀ yìí.
Before you leave here this morning,
Lójijì Olúwa yóò gbé mi.
the Lord shall swallow that long time battle.
Ẹ jókòó.
Ó sá ẹ jókòó máa.
Have your seat.
Ẹ wá ka 15a yẹn kẹ́ ẹ jókòó.
15a.
Èmi ó sọ òkè ńlá àti òkè kéékèèké di òfo. Ẹ jókòó.
Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn o.
That is the word of God for us.
Ó ní láéláé mo ti dákẹ́.
Say, for long I have holding my peace.
Mo ti gbé jẹ́.
I have been still.
Mo ti pa ara mi mọ́ra.
I have fulfilled myself.
Nísinsìnyí èmi ò ké bí obìnrin tí ń rọbí.
Now I will cry like a prevailing woman,
Ẹni tó yẹ kí n parun nítorí ọ̀rọ̀ rẹ, èmi ó pa wọ́n run.
and I will kill he that ought to kill.
Ó ní èmi ó gbé mì lẹ́ẹ̀kan náà.
I will devour him once.
Ogun tó ń mú kí wọ́n máa béèrè pé Ọlọ́run rẹ dà.
That battle that make them to ask, where is our God?
Ogun tó ń mú kí wọ́n máa kẹ́gàn Ọlọ́run nínú ayé rẹ.
Battle that made them to mock God in your life.
Gbọ́ màmá, ogun tó wà nínú ayé ọmọ rẹ tọmọ rẹ fi ń pè ọ́ lájẹ́ yẹn.
That battle that made them to call you witch.
Lónìí Olúwa yóò gbé mì.
Today, Lord shall swallow them.
Olúwa yóò gbé mì.
The Lord shall swallow them.
Olúwa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ayé mi.
Lord, move over my case.
Arákùnrin kan wá láti ìlú London wá sí Lekki program second edition tá a ṣe.
A young man came from London to Lekki program, the second edition we had.
Nígbà tó wọlé nígbà tá a ti ń gbàdúrà,
While he was praying, he came in.
tó bá anywhere tọkùnrin yẹn bá wọ̀ ẹ́ ti rí àmì lára ẹ̀ pé ológo lélẹ̀.
Anyone you see will see is a glorious one.
Gbogbo àdúrà tá à ń gbà ló fi ìtara gbà.
He was praying those prayers with seriousness.
Nígbà tá a ṣe tóun náà gba nọ́mbà, ó wá rí pásítọ̀.
When we finish, pick number to see the pastor.
Nígbà tá a fojú kanra,
By the time we meet each other,
ó ní pásítọ̀, mo ti ń fọ́lù àwọn àdúrà yín ní UK.
Pastor, I've been following your numbers on UK.
Mo wá gbọ́ pé ní ìpàdé yìí ní Lẹ́kì.
I heard you have this program in Lekki.
Mo wá pinnu pé màá attend.
I have made mandate.
Ọdún kan rèé tí mo ti ṣiṣẹ́ gbẹ̀yìn.
This is my only I have not.
Iṣẹ́ yẹn dédé bọ́ lọ́wọ́ mi lójijì.
I suddenly lost my job.
Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe, iṣẹ́ tó lówó lórí ni.
It's a job that earned much.
Ó ní ṣùgbọ́n mo gbàgbọ́ pé tí n bá ti wá sí Lẹ́kì program yìí,
I believe if I come to this Lekki program, my battle is settled.
ogun ayé mi ti ṣẹ́. Mo ní ó yẹ di ọwọ́ mi mú.
I hold my hand.
A dẹ̀ pàṣẹ, a dẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run, a dẹ̀ gbàdúrà fún.
We command. We speak the word of God and we pray.
Ó dẹ̀ padà sí ibi tó ti wá.
And he went back where he came from.
Èmi tí ẹ ti gbàgbé ń pa ẹni yẹn.
I forgot about him.
Ṣùgbọ́n lọ́jọ́ Wednesday tá a ṣe wákàtí ìtúsílẹ̀, arákùnrin yẹn dé, a ti parí testimony tán.
Wednesday, that we had hour of deliverance. The young man came with his testimony.
Ẹnu ọ̀nà bí ló ti sáré pàdé mi.
He met me here.
A ti fẹ́ máa lọ síbi tí a ti ń lọ ṣiṣẹ́ ìránṣẹ́ kejì.
We're about to go to where I want to go minister again.
Ó ní pásítọ̀, ṣé ẹ̀ mọ̀ mí mọ́ ni?
Say, Pastor, you don't know me again.
Àbúrò ẹ̀ tán jọ wá.
Even the brother they came together.
Àmọ́ ní mo mọ arákùnrin.
Say, I know this one.
Ẹ pẹ̀lẹ́. Ó ní mo wá sọ testimony ni.
I said, I've come to share my testimony.
Bí mo ti ń padà dé ọ̀hún yẹn, lọ́lọ́run lànà iṣẹ́ tó tún dáa ju tí mò ń ṣe lọ tẹ́lẹ̀.
As I get back there, that God give me a better job than that one.
Mo rò pé ó máa pàtẹ́wọ́ fún Jésù ni.
I hope you will clap for Jesus.
Lọ́gán lolúwa gbé ìṣòro ayé rẹ̀ mì.
That God swallowed the battles of his life.
Olúwa lèmi yóò ṣiṣẹ́, ta ni yóò dá a dúró?
The Lord said, I will walk. Who shall let it?
Rákẹ́lì ti wà nípò àìlọ́mọbí
Target have been barren for years.
fún àìmọye ọdún. Ó pe Ọlọ́run níjà, ó sọ fún ọkọ rẹ̀ pé tó o bá fún mi lọ́mọ, màá kú.
He told God and told his husband that if you don't give me a child, die.
Ọkọ ẹ̀ ní ṣé mi ni mo wà ní ipò Ọlọ́run láti fún ọ lọ́mọ?
The husband said, am I in charge of God to give you?
Bíbélì wípé ọkọ rẹ̀ sì gbàdúrà fún un.
The Bible said the husband prayed for her.
Ó tó àkókò kan, Ọlọ́run gbé ogun Rákélì mì.
He got to a section. God swallowed the battle of He swallowed that battle of barrenness.
Ó gbé ogun àìrọ́mọbí yẹn mì. Olúwa dìde, ó rọ bíbí obìnrin.
The Lord swallowed, it's kind of like a trading woman, and swallowed that battle.
Ó sì gbé ogun yẹn mì lọ́gán. Bíbélì wípé Olúwa sì rántí Rákélì, ó sì ṣí ní inú.
The Bible says, Lord, remember and open our womb.
Ẹnìkan wà lábẹ́ omi láàárọ̀ yìí.
Someone is under my voice.
Lórí ọ̀rọ̀ rẹ, Olúwa yóò ṣiṣẹ́.
Over your case, the Lord shall move.
Ṣàmì dáadáa, Olúwa yóò ṣiṣẹ́.
The Lord shall walk.
Ẹ jókòó, mo ní ìṣẹ́jú kan láti sọ̀rọ̀ sí i.
Few minutes to speak about the word.
Obìnrin kan ló wá sí ìpàdé wákàtí ìtúsílẹ̀ lọ́dún tó kọjá.
A woman came for our deliverance several years.
Ọkọ rẹ̀ jẹ́ ọ̀rẹ́ mi.
The husband was my friend.
Ó wá pè mí.
Called me, said, friend,
Ó ní ọ̀rẹ́, a lè lẹ́ni ní mọ̀sán
we cannot have men as you, and we should be drinking guns.
ká tún mú kíkan. Mi ò lè ní pásítọ̀ lọ́rẹ̀ẹ́ kókún tún máa ja ìyàwó mi.
I should not be pastor and my wife should be afflicted.
Ìyàwó mi máa wá sí wákàtí ìtúsílẹ̀ o.
My wife will come for hour of deliverance.
Ẹ bá mi send address bó ṣe máa débẹ̀.
Send address how she will come.
Obìnrin yẹn dẹ̀ wá.
The lady came.
Ọkọ ti sọ fún mi pé ó ní ìṣòro pẹ̀lú inú ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́.
The husband told me he has problem in her womb a long time ago.
Inú ríru yẹn tó bá ti bẹ̀rẹ̀ báyìí, ó dàbí nǹkan dì sí ẹ̀gbẹ́ ẹ̀ ni.
Each time the pain starts, be as if they planted something beside the womb.
Èmi náà ti ń wọ̀nà pé ìyàwó ọ̀rẹ́ mi tó bá ti dé kí n fún látẹ́ńṣọ̀n.
Say, let me give him attention.
Nígbà tóbìnrin yẹn wọlé, àti ń kọ praises.
But lady came in. We began to sing praises.
Ó dẹ̀ di ẹ̀yìn ìpàdé ká tó gbàdúrà fáwọn tó bá wá rí pásítọ̀.
He got wait for those who want to see the pastors.
Ìgbà tá a máa parí, mo wá sọ fún kan lára àwọn ọmọ mi, evangelist obìnrin tó wà ń bẹ́ẹ̀ lọ bá mi pè wá.
By the time we finish, I told one of my sons that lady, call her for me.
Ó ti gbé báàgì, ó ti fẹ́ máa lọ.
She was about going home.
Ẹ pé obìnrin yẹn wá.
Call that lady for me.
Ló bá dé ló kúnlẹ̀ ó kí mi.
She knelt down, greeted me.
Pásítọ̀, ẹkújọ́ mẹ́ta, ẹkúṣẹ́ Olúwa.
Pastor, how is it?
Mo ní tí n bá délé kí n pè yín ni.
Say, if I get in, I will call you.
Àá. Ṣe bó wá gbàdúrà ni?
You have come to pray.
Ó lè rí i pé ńgbà tẹ́ ń gbàdúrà lẹ́ẹ̀kan, ẹ mention ọ̀rọ̀ mi.
This is when I was praying. You mentioned my case.
Mo lé mi kọ́ mo mention ọ̀rọ̀ ẹ.
I said, I'm not the one who mentioned your case.
Olúwa ló mention ọ̀rọ̀ ẹ.
God mentioned your case.
Pé òkúta tí wọ́n gbé sí mi nínú.
That thing planted in me.
Ó yá bá ó ní mo kàn náà lẹ́ni pa.
I find myself on the floor.
Ó ló dàbẹ́ ní pé ọkàn tú nínú mi.
As if something left me.
Ó ní pásítọ̀, mi ò ní ìdí àti rí yín mọ́.
Pastor, I don't need to see you again.
Ẹ ṣé, God bless you, sir.
God bless you, sir.
Ẹ ṣé o. Mo dẹ̀ lanu, mi ò lè bá dé mọ́.
And I could not shut.
Àṣé tí Olúwa bá ti ṣetán láti dìde lórí ọ̀rọ̀ èèyàn,
If God wants to intervene in one case, you don't need protocol.
kò ní ìdí protocol. Àwọn ogun míì wà ó tiẹ̀ nídìí àti lọ bá pásítọ̀.
There are some battles you don't need to see the pastors.
Àdúrà ẹyọ kan tó bá pè báyìí, á dẹ̀ yanjú ọ̀rọ̀ yẹn.
Just a prayer you will call, and it will settle it.
Ṣáájú ẹnìkan dìde.
Rise before somebody.
Olúwa, ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi.
Lord, work on my case.
Ó máa kọrin pẹ̀lú gbogbo agbára rẹ.
Sing this song with all the strength.
Dìde, Olúwa dìde. Dìde gbére tèmi wá.
Retí mi wá, káyé má bàa béèrè wípé Ọlọ́run mi, bàbá dìde, bá mi táyé mi ṣe.
Káyé má bàa béèrè wípé Ọlọ́run mi dà. Bàbá dìde, bá mi táyé mi ṣe. Dìde dìde o, dìde, Olúwa dìde.
Dìde, Olúwa dìde,
Dìde gbére tèmi wá.
gbére tèmi wá, káyé má bàa béèrè wípé Ọlọ́run mi, bàbá dìde, bá mi táyé mi ṣe.
Káyé má bàa béèrè wípé Ọlọ́run mi dà. Bàbá dìde, bá mi táyé mi. Óyá óyá o.
Dìde, Olúwa dìde,
Olúwa dìde lórí ọ̀rọ̀ mi.
dìde, gbére tèmi wá. Káyé má bàa béèrè wípé Ọlọ́run mi dà, bàbá dìde, bá mi táyé mi ṣe.
Bàbá dìde. Ọwọ́ rẹ méjì méjì sọ́ba àwọn ọba. Àdìde Olúwa dìde.
Olúwa dìde, dìde, gbére tèmi wá.
Dìde gbére tèmi wá.
Káyé má bàa béèrè wípé Ọlọ́run mi dà, bàbá dìde, bá mi táyé mi ṣe.
Káyé má bàa béèrè wípé Ọlọ́run mi dà. Bàbá dìde, bá mi táyé mi ṣe. Ọlọ́run òkè.
Dìde, Olúwa dìde, dìde, gbére tèmi wá.
Olúwa wá ṣiṣẹ́.
Káyé má bàa béèrè wípé Ọlọ́run mi dà, bàbá dìde, bá mi táyé mi ṣe.
Káyé má bàa béèrè wípé Ọlọ́run mi dà. Bàbá dìde. Torí náà, káyé má bàa béèrè wípé Ọlọ́run mi dà.
Wípé Ọlọ́run mi dà, bàbá dìde, bá mi táyé mi ṣe.
Bàbá dìde, bá mi táyé mi ṣe. Óyá óyá, káyé má bàa béèrè wípé Ọlọ́run mi
Káyé má bàa béèrè wípé Ọlọ́run mi dà, bàbá dìde, bá mi táyé mi ṣe.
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 Dìde, bá mi tún ṣẹ́ mi ṣe.
Bàbá dìde, bá mi táyé mi ṣe.
Dìde, bá mi tún lé mi ṣe.
Bá mi táyé mi ṣe.
Káyé má bàa béèrè wípé Ọlọ́run mi dà.
Bá béèrè wípé Ọlọ́run mi dà, bàbá dìde, bá mi táyé mi ṣe.
Bàbá dìde, bá mi táyé mi ṣe. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wàá ní bàbá mi o.
My Father, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ó ti tó àkókò fún ọ láti ṣiṣẹ́ nínú ayé mi.
A time has come for you to work in my life.
Ó yá àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, I thank you.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ó tó àkókò fún ọ láti ṣiṣẹ́ nínú ayé mi.
That the time has come to work in my life.
Olúwa ò ṣé o.
Lord, I thank you.
Torí pé ó tó àkókò fún ọ láti ṣiṣẹ́ lórí iṣẹ́ mi.
The time has come to work over my job.
Ó tó àkókò fún ọ láti ṣiṣẹ́ nínú ayé àwọn ọmọ mi.
The time has come to work in the life of my children.
Ó tó àkókò fún ọ láti ṣiṣẹ́ nínú ìgbéyàwó mi.
The time has come to work in my marriage.
Olúwa ò ṣé o.
Lord, I thank you.
Olúwa ò ṣé o.
Lord, I thank you.
Olúwa ò ṣé o.
Lord, I thank you.
Olúwa ò ṣé o.
Lord, I thank you. Lord, I thank you.
Olúwa ò ṣé o.
Lord, I thank you.
Olúwa ò ṣé o.
Lord, I thank you.
Olúwa ò ṣé o. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer.
Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ kó gbà rí.
The first prayer to pray.
Orúkọ Jésù yẹn á sọ bí àrá.
Call Jesus very loud.
Wà ní bàbá mi o.
My Father,
Mi ò gbóhùn ẹ o. Mo ti fi ọgbọ́n orí ṣe kò bọ́ sí i.
I have applied my wisdom. It could not work.
Olúwa dìde fàánú rẹ ṣe.
Lord, arise, do it with your mercy.
Óyá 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 gbàdúrà.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo ti fọgbọ́n orí ṣe kò bọ́ sí.
Lord, I have applied my wisdom, it could not work.
Olúwa dìde.
Lord, arise.
Fàánú rẹ̀ ṣe.
Do it with your mercy.
Fàánú rẹ̀ ṣe.
Do it with your mercy.
Fàánú rẹ̀ ṣe.
Do it with your mercy.
Mo ti fi ọgbọ́n orí ṣe.
I have applied my well wisdom.
Kò mà bọ́ sí.
You could not work.
Ọlọ́run dìde.
Lord, arise.
Fàánú rẹ̀ ṣe.
Do it with your wisdom.
Fi àánú rẹ̀ ṣe.
Do it with your mercy.
Olúwa, ọ̀rọ̀ iṣẹ́ mi, ọ̀rọ̀ ìgbéyàwó mi, ọ̀rọ̀ àwọn ọmọ mi, ọ̀rọ̀ àlàáfíà mi, mo ti fi ọgbọ́n orí ṣe.
Lord, over my job, over my marriage, over my children, over my sound health. I have applied wisdom.
Kò bọ́ sí.
It could not work.
Fàánú ṣe.
Do it with your mercy.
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 Jésù Olúwa wa.
Jesus our Lord.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wọ́n ní Olúwa dìde.
Lord, arise.
Ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ayé mi.
Intervene over my case.
Kó o sì fi ọ̀rọ̀ ayé mi rú ọ̀tá lójú.
And use my case to mar the enemy.
Ó yá, gbàdúrà.
Yes.
Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, arise.
Ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ayé mi.
Intervene to my case.
Fi ọ̀rọ̀ mi rú ọ̀tá lójú.
And use my case to confuse the enemy.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Olúwa.
Lord.
Olúwa.
Lord, arise.
Dìde. Ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ayé mi.
Intervene over my case.
Ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ayé mi.
Intervene over my case.
Fọ̀rọ̀ mi rú ọ̀tá lójú.
Use my case to mar the enemy.
Fọ̀rọ̀ mi rú ọ̀tá lójú.
Use my case to confuse the enemy.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa. Di ọwọ́ aládùúrà mú.
Hold a prayerful partner.
Ọ̀kan nínú àwọn ọmọ mi nínú Olúwa tó ṣe ìgbéyàwó lọ́sẹ̀ tó kọjá.
One of my son who married last week in this church.
Nínú ìjọ yìí. Ọ̀rẹ́ wa kan pè mí.
A friend of mine called me.
Ó ní mo gbọ́ pé lágbájá fẹ́ ṣèyàwó.
I heard somebody wants to marry.
Ṣóòótọ́ ni?
Is it true?
Mo lóòótọ́ ni.
I said it's true.
Ibẹ̀ ni wọ́n sì wà.
That is where you are.
Àwọn ọmọ yẹn ti sún síwájú.
They are Their prayers are answered.
Àdúrà wọn ti gbà. Ọlọ́run fi ọ̀rọ̀ ayé àwọn ọmọ yẹn rú lójú.
God used that.
Díẹ̀ nìyẹn lọ́wọ́ mú dáadáa.
Hold on to that person.
Sọ pé Olúwa dìde lórí ọ̀rọ̀ ìránṣẹ́ yìí.
Lord, arise over this neighbor's life
Ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀.
and walk over his case.
Fi ọ̀rọ̀ rẹ̀ rú ọ̀tá lójú.
Use his case to confuse the enemy.
Ó ariwo àdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Very well.
Olúwa dìde lórí ọ̀rọ̀ ayé ìránṣẹ́ yìí.
Lord, arise over the life of my neighbor.
Fi ọ̀rọ̀ rẹ̀ rú ọ̀tá lójú.
Use his case to mind the enemy.
Fi rú ọ̀tá lójú.
Use it to confuse the enemy.
Fi rú ọ̀tá lójú.
Use it to confuse the enemy.
Fi rú ọ̀tá lójú. Ọ̀rọ̀ ayé ìránṣẹ́ yìí.
Oh, life of this my neighbor.
Fi ọ̀rọ̀ rẹ̀ rú ọ̀tá lójú.
Use it to confuse the enemy.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes. Yes. Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà tí mo fẹ́ pè, èèyàn mẹ́ta ló máa gbà fún.
You will pray this prayer for three people.
Díẹ̀ nìkíní mú.
Hold the first person.
Sọ pé Olúwa dìde.
Lord, arise.
Tẹ́ni yóò bá sọ̀rọ̀ lọ́mọ ẹni tó lè sọ̀rọ̀.
Hold the neighbor who can pray.
Ó yá, mi ọwọ́ ẹ̀ kó gbéná sí lára, pariwo fáyà yáyáyáyá. Sọ pé Olúwa dìde.
Lord, arise.
Kí ọdún yìí ó tó parí.
Before the end of this year,
Fi ayé ìránṣẹ́ ìpolówó iṣẹ́ ìyanu rẹ.
use the life of my neighbor to advertise your glory.
Ẹ sáré àdúrà orúkọ Jésù. Bàbá mi o, Olúwa dìde. Fi ọ̀rọ̀ ayé ìránṣẹ́ ìpolówó iṣẹ́ ìyanu rẹ. Fi polówó iṣẹ́ ìyanu rẹ.
Advertise your glory.
Ọ̀rọ̀ ayé ìránṣẹ́ tí mo dì mú yìí.
Life of my neighbor I'm holding.
Fi polówó iṣẹ́ ìyanu rẹ.
Advertise your glory.
Làbó ṣèkété rí mo sáta ní àgbàdà.
Yes.
Aha.
Yes.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Dí ẹnì kejì mú.
Hold the next person.
Sọ pé Olúwa dìde.
Lord, arise.
Kí òòrùn ọdún yìí ó tó wọ̀.
Before the sun stop this year,
Fi ayé ìránṣẹ́ ìpolówó iṣẹ́ ìyanu rẹ.
use this my neighbor life to advertise your wonder.
Ó àdúrà orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Kí òòrùn ọdún yìí ó tó wọ̀.
Before this year, mark end, use the life of my neighbor to advertise your wonders.
Fi ayé ìránṣẹ́ ìpolówó iṣẹ́ ìyanu rẹ. Fi polówó iṣẹ́ ìyanu rẹ.
Use it to advertise your wonders.
Fi polówó iṣẹ́ ìyanu rẹ.
Use it to advertise your wonders.
Jésù Olúwa wa. Ó yá, mú ẹnì kẹta.
Oh, the third person.
Wá kígbe.
Shout.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my neighbor.
Kí òòrùn ọdún yìí ó tó wọ̀.
Before the mark of this year,
Olúwa yóò fi ọ̀rọ̀ ayé rẹ polówó iṣẹ́ ìyanu rẹ.
the Lord shall use your life to advertise wonders.
Ariwo àdúrà.
Yes.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Olúwa, ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
Lord, before the end of this year, before the end of this year,
Kí òòrùn ọdún yìí ó tó wọ̀. Olúwa yóò fi ọ̀rọ̀ ayé rẹ polówó iṣẹ́ ìyanu rẹ̀.
the Lord use to advertise wonders. The Lord shall use your life to advertise wonders.
Ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún.
Talk to him. Talk to him. Talk to him.
Àhá.
The Lord shall use your life to wonders, wonders.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Your life to advertise wonder.
Jésù Olúwa wa. Wá lọ́wọ́ ẹni tó ì tí ì dìmú rárá.
Hold a neighbor you've not hold before you pray for that neighbor.
Ṣùgbọ́n kó o tó gbàdúrà yẹn fún un. Kí àmì rẹ tó pé méje.
Before your amen becomes seven this year,
Lọ́dún yìí, Olúwa fi ọ̀rọ̀ ayé rẹ polówó iṣẹ́ ìyanu rẹ̀.
the Lord shall use your life to advertise wonders. Amen. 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 Amen.
Ṣó o ti wà níwájú ẹni yẹn?
Are you before the person?
Béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣó o gbàgbọ́ nínú iṣẹ́ ìyanu?
Do you believe in wonders?
Kí ló sọ? Ó lóun gbàgbọ́. Wà wá pe Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà á ní kí ọdún yìí tó parí,
Before the end of this year, wonders you did not work for, the Lord shall send it to you.
ìyanu tó ò ṣiṣẹ́ fún, Olúwa máa rán sí ọ. Ó yá àdúrà. Bàbá mi o, ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí, ìyanu tó ò ṣiṣẹ́ fún, Olúwa yóò rán sí ọ.
My Father, you, my neighbor, I'm holding. Miracle you did not work for, the Lord shall send it to you.
Olúwa yóò rán sí ọ.
The Lord shall send it to you.
Olúwa yóò rán sí ọ.
The Lord shall send it to you.
Olúwa yóò rán sí ọ.
The Lord shall send it to you.
Ẹ gbàdúrà.
Pray.
Rákàtà bó sotori mo sàndàlẹ́.
Yes.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
Jesus alone.
Ẹ gbàdúrà yẹn fúnra yín.
Pray for yourself.
Sọ pé bàbá mi o.
My Father.
Àwọn ọkùnrin nìkan ló ń sọ̀rọ̀.
Only the men are praying.
Sọ pé bàbá mi o.
My Father.
Kí 2019 ò wá sí ìdánudúró.
Before the end of 2019.
Kí 2019 ò tó wá sí ìdánudúró.
Before the end of 2019.
Ìyanu tí mi ò ṣiṣẹ́ fún, Olúwa rán sí mi.
That miracle I did not labor for, Lord, release it to me.
Ẹ gbàdúrà.
Yes.
Bàbá mi o.
My Father.
Kí 2019 ò tó parí, ìyanu tí mi ò ṣiṣẹ́ fún, Olúwa rán sí mi.
Before the end of 2019, that miracle I did not work for, release it to me.
Olúwa rán sí mi.
Lord, send it to me.
Olúwa rán sí mi.
Lord, release it to me.
Olúwa rán sí mi.
Lord, send it to me.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Ó sì ń gbọ́ àdúrà o.
He answers prayer.
Àdúrà ńlá ló dẹ̀ ń gbà yẹn.
You are praying a powerful prayer.
Lákàtà bó ṣe kékeré yaba. Àndàlẹ́ àmọ̀ sódòrí yaba. Ìyanu tí mi ò ṣiṣẹ́ fún, Olúwa rán sí mi.
Ah, that miracle I did not work for. Lord, release it to me.
Rán sí mi.
Release it to me.
Rán sí mi.
Release it to me.
Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà ní Àìsá 42 yẹn wípé láéláé ni mo ti dákẹ́.
Long have I hold on my peace.
Mo ti gbé jẹ́.
I have hold on my peace.
Mo ti pa ara mi mọ́.
I have resumed myself.
Nísinsìnyí, èmi ò ké bí obìnrin tí ń rọbí.
Now I will cry like a prevailing woman, and I will destroy, and I will devour at once.
Èmi ò parun. Èmi ò sì gbé mi lẹ́ẹ̀kan náà. Wà á ní Olúwa má ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ mi mọ́.
Lord, don't be silent over my case again.
Ẹ sọ̀rọ̀. Olúwa dìde.
Lord, arise.
Má ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ mi mọ́.
Don't be silent over my case again.
Ó yá ṣiṣẹ́. Ẹ gbàdúrà.
Yeah. In the name of Oh Lord, arise.
Olúwa dìde. Má ṣe dákẹ́ mọ́.
Don't be silent.
Ó jẹ́ sọ fún.
Better talk to God.
Lórí ọ̀rọ̀ àti bímọ mi.
Now, give him birth.
Má ṣe dákẹ́ mọ́.
Do not be silent again.
Lórí ọ̀rọ̀ àti láyà mi.
Over conceiving.
Má ṣe dákẹ́ mọ́.
Do not be silent again.
Lórí ọ̀rọ̀ àti lọ́kọ.
Over in down.
Má ṣe dákẹ́ mọ́.
Do not be silent again.
Lórí ọ̀rọ̀ àti ríṣẹ́.
Over giving birth.
Má ṣe dákẹ́ mọ́.
Do not be silent again.
Olúwa wá ṣiṣẹ́.
Lord, war.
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 Nínú ayé mi.
In my life, over my children, over my marriage, come and work.
Lórí ọmọ mi. Nínú ìgbéyàwó mi. Wá ṣiṣẹ́. Wá ṣiṣẹ́. Wá ṣiṣẹ́.
Come and work.
Wá ṣiṣẹ́.
Come and work.
Jésù Olúwa wa. Ó lè mi ó gbé mi lẹ́ẹ̀kan.
I will swallow once.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ìwọ ogun olórí kunkun tó takú sínú ayé mi.
You battle that is so strong in my life.
Ilẹ̀! Ilẹ̀!
Earth, earth, swallow them.
Ilẹ̀! Ó yá gbé mi. Ó yá àdúrà. Bàbá mi o.
My Father, Lord, bound battle that is so strong in my life that says it will not leave.
Ogun olórí kunkun tó takú sínú ayé mi. Tó lóun ò ní lọ. Ilẹ̀ gbé mi.
Oh, earth, swallow them.
Ilẹ̀ gbé mi.
Earth, swallow them.
Ilẹ̀ gbé mi. Gbé mi.
Earth, swallow it.
Gbé mi.
Swallow it. Swallow it.
Gbé mi.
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 Swallow it. Swallow it. Swallow it. Swallow it. Swallow it. Swallow it. Swallow it.
Àdúrà Jésù Olúwa wa.
Hear prayers. Jesus alone.
Àdúrà yẹn kù méjì.
Two prayers to pray.
Tó bá dé ìkórìtà kan, wàá máa pariwo.
You begin to shout.
Ilẹ̀ gbé mi.
Swallow. Earth, swallow. Earth.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ogun wo ló ya olórí kunkun sínú ayé mi?
Strong battles in my life, in my job, in my marriage, in the life of my children.
Sínú iṣẹ́ mi? Sínú ìgbéyàwó mi? Sínú ayé àwọn ọmọ mi? Tó kọ̀ tó lóun ò ní lọ.
I refuse to go.
Ilẹ̀ gbé mi.
Earth, swallow them.
Àdúrà orúkọ Jésù.
Yes.
Bàbá mi o.
My Father, strong battle in my life.
Ogun tó ya olórí kunkun sínú ayé mi. Tó kọ̀ tó lóun ò ní lọ.
I refuse to go.
Ilẹ̀, Gbèmí.
Swallow.
Ilẹ̀.
Earth.
Gbèmí.
Swallow.
Gbèmí. Gbèmí.
Swallow.
Gbèmí.
Swallow.
Sọ bẹ́ẹ̀.
Swallow.
Gbèmí.
Hey.
Gbèmí.
Swallow.
Gbèmí.
Swallow.
Gbèmí.
Swallow.
Gbèmí.
Swallow.
Ilẹ̀.
Earth.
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 Gbèmí.
Swallow.
Gbàdúrà.
Earth. Yeah, prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Ṣàmì dáadáa, Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹnìkan dẹ̀ wà lábẹ́ ohùn mi.
Someone is under my voice.
Kí oṣù yìí ó tó parí.
Before the end of this month, over this prayer, God shall work on your case.
Lórí àdúrà tó gbà yìí, Olúwa yóò ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ. Mo fẹ́ kó gbàdúrà yẹn fún ẹnìkan tí òtútù òjò yìí ò mú.
I want you to pray for someone who is not cold.
Di ọwọ́ rẹ̀ méjèèjì mú.
Hold on to the two hands.
Wọ́n ní ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend,
Ogun olórí kunkun
stubborn battle
tó takú sínú ayé rẹ̀.
that is so strong in your life.
Mo pàṣẹ lónìí.
I command today, earth, swallow them.
Ilẹ̀ gbé mì. Bàbá dé ìkóríta kan.
When you get to junction, you have shake.
Ọwọ́ ìwọ àti ẹnìyàn máa mì. Ilẹ̀ gbé mì.
Earth, swallow, earth, swallow it.
Ó yá, àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o. Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my friend, I'm stubborn battle that refused to go.
Ogun olórí kókó tó takú sínú ayé rẹ̀. Tó lóun ò ní lọ.
That says it will not go.
Mo pàṣẹ lónìí. Ilẹ̀ gbé mì.
Earth,
Ilẹ̀ gbé mì. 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 Rabo seketeriaba. Lakatayeri mo sandalia kabo. Ilẹ̀ gbé mì.
Swallow.
Riabo sandalia.
Swallow.
Yekete mo sotoriaba.
Swallow.
Jésù Olúwa wa.
Jesus alone.
Mandabo sanda yeketeriaba. Bí obìnrin bá rí àmì ńlá ṣe.
If this woman can say amen,
Bí a ti ní kí n sọ sí ayé rẹ̀ rèé.
I declare to your life this week, monthly sickness, yearly sickness, that refuse to go,
Àìsàn oṣooṣù. Àìsàn ọdọọdún. Tó takú tó lóun ò ní lọ. Ilẹ̀ gbé mi.
swallow them.
Màdàbò seketeri mo sandalẹ̀ àkàbà. Aha.
Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Mo wí eléyìí.
I speak this.
Agbára tó máa ń já ire gbà lọ́wọ́ rẹ nígbà tí ire bá ń bọ̀ lọ́dọ̀ rẹ.
Power that jack goodness from your goodness.
Bí àmì rẹ bá sán bí àrá.
If your amen can over
Ilẹ̀ gbé mi.
swallow it.
Fò sókè pariwo fáyà yà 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 yà.
Fire.
Ẹ jẹ́ gbàdúrà méjì tó kù.
Two prayers to pray.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ ní ẹsẹ̀ 15 yẹn.
Said in that verse 14.
Isaiah 42 verse 15.
Isaiah 42, 15a.
Ó ní èmi ó sọ òkè ńlá àti òkè kéékèèké di òfo.
I will wake up the mountain and the hill.
Sọ pé ìwọ òkè ìṣòro ọlọ́jọ́ pípẹ́ níwájú mi.
You long bad battles in my life.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run yẹn ló máa fi gbàdúrà o.
According to the scripture we pray.
Ó ní òkè kéékèèké àti òkè ńlá èmi ó sọ di òfo.
Mountains are hill, I will dry them up.
Sọ pé ìwọ òkè ìṣòro ọlọ́jọ́ pípẹ́ níwájú mi.
Mountain of battles in my life.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Wàá máa wá ní máa di òfo.
Say, dry up.
Máa di òfo.
Up to nothing.
Nínú ìgbéyàwó mi.
In my marriage.
Máa di òfo.
Dry up.
Lórí iṣẹ́ mi.
Over my job.
Máa di òfo.
Dry up.
Lórí ọmọ mi.
Over my children.
Máa di òfo.
Dry up.
Ó yá àdúrà. Rabo seketeria musandalia. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ìwọ náà rí pé ọwọ́ òjò yẹn ti ń le.
The rain is Make sure your prayers are powerful.
Jẹ́ kí àdúrà tiẹ̀ náà lé. Àmì nìyẹn pé àdúrà rẹ̀ ń gbà.
And that is your prayers are answered.
Kàtẹ́ńdàlíà mo sekete. Èkérí mo sandalia. Ìwọ òkè.
You mountain of battle.
Ìṣòro ọlọ́jọ́ pípẹ́ níwájú mi.
Long time in my Dry up.
Máa di òfo. Òkè ìṣòro àìsàn.
The mountain of sickness.
Máa di òfo.
Dry up.
Òkè ìṣòro àìní.
Lack.
Máa di òfo.
Dry up.
Òkè ìṣòro àìrí aláàánú.
Of not seeing helpers.
Máa di òfo.
Dry up.
Òkè ìṣòro àìríṣẹ́.
Of not seeing job.
Máa di òfo.
Dry up.
Sọ fún kó di òfo.
Tell him to dry up.
Sọ fún kó di òfo.
Tell him to dry up.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sórí pé ọwọ́ òjò yẹn ń le sí i.
The rain is becoming heavy.
Jẹ́ kí àdúrà tiẹ̀ náà le sí i.
Make sure your prayers are heavy.
Fún àdúrà yẹn gbà.
Repeat that prayer.
Àwọn òkè ìṣòro yẹn wàá máa dárúkọ ẹ̀.
You begin to name those mountains.
You mention their names.
Wàá máa dárúkọ rẹ̀.
Ìwọ òkè ìṣòro àìrọ́mọbí.
You mountain of barrenness in my life.
Ìwọ òkè ìṣòro àìríṣẹ́ṣe.
You mountain of not seeing job.
Ìwọ òkè ìṣòro ọ̀wọ́n gógó ohun rere.
You mountain of say make me to see goodness.
Ìwọ òkè ìṣòro àìrọ́kọfẹ́.
You mountain of being single.
Ìwọ òkè ìṣòro àìríwé ìgbélùú gbà.
You mountain of not seeing permanent stay.
Ìwọ òkè ìṣòro àìrí físà gbà.
You mountain of not seeing my visa.
Níwájú mi.
Before me.
Máa di òfo.
Dry Dry up.
Di òfo. Àdúrà.
Bó ṣe kékeré àbá.
Aha.
Obìnrin yìí gbàdúrà.
This man pray.
Máa di òfo.
Come nothing.
Máa di òfo.
Come to nothing.
Sọ fún, sọ fún.
Talk to him, talk to him, talk to him.
Òkè ìṣòro tí mo gbé dénú ìpàdé àdúrà yìí.
That mountain of trouble. I have come to this mountain, become nothing.
Máa di òfo. Jésù Olúwa dẹ̀ ń gbọ́ àdúrà rẹ o.
Ah, he's hearing your prayers.
Máa di òfo.
Becomes nothing.
Ọkùnrin yẹn, mo fẹ́ràn bí o ti gbàdúrà yẹn.
Love the way you are praying.
Àhá. Ó dára bẹ́ẹ̀.
Yes. Aha.
Máa di òfo.
Becomes nothing.
Máa di òfo.
Turns to nothing.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Òkè ìṣòro ọlọ́jọ́ pípẹ́.
That mountain of trouble. Of long time.
Òkè ìṣòro àìní.
Of lack.
Òkè ìṣòro àìrí aláàánú.
That mountain of nothing helper.
Máa di òfo.
Becomes to nothing.
Máa di òfo.
Becomes to nothing.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà kan tó kẹ́yìn rèé.
The last prayer.
Ìwọ ló mọ ibi tó o ti fẹ́ kọ́lọ́run ó ṣiṣẹ́.
You know where you want God to work.
Màmá kan ló sọ fún mi lọ́jọ́ kan.
A woman told me one certain time, he come to report child to me.
Ó wá fẹjọ́ ọmọ ẹ̀ sùn. Ó ló pè mí lájẹ̀ẹ́.
He called me a witch because he has not married.
Torí pé kò tí ì rọ́kọ fẹ́. Nígbà tá a gbàdúrà tádùá gbà tán, tọ́mọ ṣe ìyàwó.
When we pray and prayers answered, that the child got married.
Lọ́jọ́ ìgbéyàwó, bí mo ṣe débẹ̀ àti ìyá àtọmọ, wọ́n wá ń hug mi, wọ́n ń kí mi.
On the day of the marriage, as I the wife and the child, they hugged me, they greeted me.
Màmá yẹn wá ń sunkún.
The woman was now weeping.
Mo wá kọjú sọ́mọ yẹn pé àjẹ́ àná rèé o.
And now caused the child that this was the witch of yesterday.
Àjẹ́ àná rèé o.
This is the witch of yesterday.
Ló kúnlẹ̀ pẹ̀lú gáùn, ló bu ẹsẹ̀ màmá ẹ̀ so.
He was holding on his mother.
Ẹ dáríjì wọn. Àwọn ni mo ti dáríjì ẹ tipẹ́.
Forgive me. We are forgiving you all this while.
Màmá tó rí àmì ṣe yẹn.
If you can say amen,
Kí ọmọ yẹn tó pè ẹ́ lórúkọ tó ò jẹ́.
before you are called a name that is not yours, that miracle that child needs, the Lord shall do his mercy.
Ìyanu tọmọ yẹn nílò. Olúwa fàánú ṣe é. Torí àkókò wa gbà kan tó kù yìí.
Pray the last one.
Olúwa, lórí ohun báyìí báyìí, dìde kó o ṣiṣẹ́.
Lord, over this, arise and walk.
Lórí àìsàn tó wà nínú àgọ́ mi, dìde kó o ṣiṣẹ́ ìwòsàn.
Over that sickness in my body, arise and do healing.
Lórí ọ̀rọ̀ àìríṣẹ́ṣe mi, Olúwa dìde kó o ṣiṣẹ́ ìpèsè.
Over that lack of job, arise and provide a job.
Lórí ogun ojú àlá yìí, dìde kó o ṣiṣẹ́ ìṣẹ́gun.
Over the battles of the dream, arise and provide victory.
Ó yá àdúrà.
Prayers.
Obìnrin sọ̀rọ̀. Ìyá kàtàbó sendele àbá. Ọlọ́run ó yá dìde.
Lord, arise.
Ìwọ ló sọ pé o fẹ́ ṣiṣẹ́.
You know you want to work.
Nínú ayé àwọn tó gbàgbọ́, tí wọ́n ń gbàdúrà yìí ní gbogbo àgbáyé, tí wọ́n ń gbọ́ mi ní gbogbo àgbáyé, ó yá ṣiṣẹ́, ṣiṣẹ́, ṣiṣẹ́ ìṣẹ́gun, ṣiṣẹ́ ìwòsàn, ṣiṣẹ́ ìtúsílẹ̀, ṣiṣẹ́ ìrànlọ́wọ́, ṣiṣẹ́ ìpèníjà.
In the life of those that believe, that pray the prayer all over, I get my voice all over. Work, work, work of healing, work of healing, work of deliverance, work of help, work of vengeance.
Olúwa dìde.
Lord, arise.
Ó tó àkókò fún ọ láti ṣiṣẹ́.
Time has come to work.
Ó tó àkókò fún ọ láti ṣiṣẹ́.
Time has come to work.
Ògo ní forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your hand.
Àmì rẹ̀ á máa sán bí àrá.
Your amen will roll like thunder.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmì dáadáa. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Lórí ọ̀rọ̀ rẹ, Olúwa yóò ṣiṣẹ́.
Over your case, the Lord shall work.
Lórí ọ̀rọ̀ ogun ojú àlá yẹn, Olúwa yóò ṣiṣẹ́ ìṣẹ́gun.
Over the battles of the dream, the Lord shall do victory.
Lórí àìsàn ọlọ́jọ́ pípẹ́ nínú àgọ́ rẹ, Olúwa yóò ṣiṣẹ́ ìwòsàn.
Over that long time sickness in your body, the Lord shall do healing.
Lórí ogun àìní, Olúwa yóò ṣiṣẹ́ ìpèsè.
Over the battle of lack, the Lord shall provide.
Lórí ohun gbogbo tó ti bá Ọlọ́run sọ láàárọ̀ yìí, Olúwa yóò ṣiṣẹ́.
All you have told to God this morning, the Lord shall provide.
Mo wá wí eléyìí bí o ti ń lọ ní ọ̀sẹ̀ tuntun yìí.
I speak this. As you go in this new week, the miracle you did not labor for, if your amen can be seven, the Lord shall bring it to you.
Ìyanu tó ò ṣiṣẹ́ fún, bí àmì rẹ bá pé méje, Olúwa darí rẹ̀ sọ́dọ̀ rẹ̀.
Amen. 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 Amen.
Fò sókè pariwo fáyàyàyàyà.
Shout fire.
Tọwọ́ bọ àpò mú ọrẹ rẹ jáde.
Put your hand in your purse and bring out the offering.
Ọrẹ àdúrà mi gbà.
Offering that my prayers are answered.
Wọ́n tó mọ̀ pé àdúrà rẹ ti gbà.
If you know your prayers are answered,
Ọrẹ yẹn sókè kó máa ṣe àmì.
Lift up those offering and say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ la mú ọrẹ yìí wá fún.
Lord, will bring this offering unto thee.
Ní ìdánilójú pé ẹ ti gbọ́ àdúrà wa.
In confidence that you've heard our prayers.
Olúwa tẹ́wọ́ gbà á.
Lord, accept it.
Olúwa yà á sí mímọ́.
Lord, sanctify it.
Nítorí pé a fi èyí sílẹ̀ fún ọ.
For this we have done.
Lọ́wọ́ ẹnikẹ́ni tí ẹ̀tọ́ tiwa náà wà.
Anyone who is holding our benefit, Lord, let us come and release it to us.
Olúwa jẹ́ kí wọ́n wá fi sílẹ̀ fún wa. Jẹ́ kí wọ́n wá fi sílẹ̀ fún wa.
Let them come and release it to us.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde
Bí a ti máa ń ṣe, fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín.
Let's send forth this prayer to our relative.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For help in prayer, you can call on this number 080 238 126 85.
Ìjọ wa, The African Church St Peter's Blessed Parish, ní àdúrà yìí ti ń jáde.
Our church is named the African Church and Peter Place Parish,
Ní nọ́mbà 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
suited at number 30 Alagba Street, off Capitol Road, Agege.
Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́ lórí Facebook,
You want to join our daily prayers?
ẹ forúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
Send forth your name at Yoruba Prayer Team.
Tàbí kẹ́ lọ sí péjì wa, Wákàtí Ìtúsílẹ̀.
Or go to our page type Wakati Itusile.
Bákan náà, ẹ lè máa gbádùn àdúrà yìí lórí YouTube.
You want to enjoy our prayers on YouTube?
Kẹ́ lọ sórí YouTube, kẹ́ subscribe sí Pastor Túndé Bámigbóyè.
Go to YouTube and subscribe to Pastor Tunde Bamigboye.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìwọ tó máa ṣàmì mẹ́ta yìí, ìró ayọ̀ máa dún nínú ilé rẹ.
Till next week. You have to say three amen. Good news shall roll in your home.